Ìwúlò ewé àtegbò lára wa. So ó dáa kí a máa lo ewé àtegbò fún ìwòsàn ara wa, ká má máa sọ wípé bóyá pé oògùn òyìnbó, oògùn òyìnbó, oògùn òyìnbó nìkan ni ká máa fi ṣe ìwòsàn ara wa. A sọ wípé rárá pé ká má ṣe, ká má lògùn òyìnbó, ṣùgbọ́n tá a bá ṣe ń lo ti oògùn òyìnbó, ká máa lo ti ìbílẹ̀ náà, torí méjèèjì náà ló ń ṣiṣẹ́ fágọ́ ara wa.
N ti ń jẹ́ Nokia gangan, àgbo ni. Àgbo ní ń jẹ́ bẹ́ẹ̀, àgbo la sọ bẹ́ẹ̀, àgbo la sọ ní baba Nokia. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹni tó ní jẹ̀dí ni, ọkùnrin tó lè ṣe dáadáa ni, omi tí ó rí nǹkan oṣù ni, inshallah tó bá mu Nokia yìí pẹ̀lú ògùn Ọlọ́run yóò ṣiṣẹ́. Tí n bá látọ̀ sí, ẹni tó bá látọ̀ sí ra ìtọ́ máa jó nídìí, nǹkan fún sì máa jáde lórí oko rẹ̀, tó máa tó ń tọ̀ ríro ni kò ń kó tiẹ̀ ní bẹ́ẹ̀ kó wọn tọ̀ láéláé. Ẹni tó bá látọ̀ sí.
Ìyún lọ́kùnrin.
Ọkùnrin tó bá ní kò ní bẹ́ẹ̀ kó wọn látọ̀ sí o, kóun tiẹ̀ tọ̀ wọn ní bẹ́ẹ̀ kó wọn tọ̀, torí ìtọ̀ máa jó lóko ni, òtútù sì máa jáde lórí oko rẹ̀. Àtọ̀ sínú òun náà ló. Ọ̀nà méjì nìyẹn gbà ti lè kó. Èèyàn lè kó látara obìnrin ẹ tí máa ṣe ẹnu oòrùn, ó lè ṣẹ lára ẹ, torí kò sẹ́ni tó látọ̀ sí lára tẹ́lẹ̀ tí ó hàn rárá. Àtọkùnrin àtòmí lájọ ní lára. Ẹ tó máa ṣe ẹnu oòrùn, ó lè kó àṣẹ olè mọ́ wọn ń ṣẹ lára wọn.
Ẹ ṣe olóòtú. Àwọn tí wọ́n bá bí sídìí rẹ̀ ló lè ta gbáì, torí gbáì kì í ṣe gbá yẹ̀yẹ́ tá a lè pé kọ́mọ wá kọ́, torí pé iṣẹ́ tó lágbára ni. Àwa tí wọ́n bí sídìí rẹ̀ àtọmọ tá a bí, àwa là ń tà. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi látọ̀ sí. Ẹlòmíì ó lè rè wẹ̀ lódò kókó látodò níbi tó ti lódò Ọ̀ṣun tí wọ́n máa ti wẹ̀hùn, ẹlòmíì máa kó ń bẹ̀. À ń pè kan tajá, à ń pè kan ní tẹlẹ́jẹ̀, oríṣiríṣi àtọ̀sí ló wà.
Wọn rí báyìí.
N tó lè lò sí tí ó fi lọ pátápátá, kódà kò ní gbúrò rẹ̀ mọ́, ó wà dáadáa. Kíní bàrà là ń pè, àmọ́ lò fàtọ̀sí pẹ̀lú àwọn nǹkan míì lóríṣiríṣi. Iṣẹ́ tí bàrà ń ṣe ó jogún orí lọ, kò síṣẹ́ tá a lè fi bàrà ṣe, ṣùgbọ́n wà lọ́wọ́ ohun tí ń bá ń ṣe kálukú.
Níṣẹ́ báyìí ó ti ní dòsì, torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí báyìí, bá wà àwọn àìsàn tó máa ń ṣèyàn bí àìsàn tó wọ́pọ̀ ká bí àtọ̀sí tàbí ibà. Ṣe mọ̀ níṣẹ́ báyìí máa lóògùn ó yá ibi dúró bá ṣèyàn pé ó kẹ́ ibà ní àtọ̀sí ní àbúrò níbà, àwọn kan máa bá wọn bá wa tó jẹ́ ńlẹ̀ mọ́ nígbà nǹkan báyìí ń ṣe mí o, wọ́n mọ orúkọ tó máa fún yàn, bóyá gun mi ni o, bóyá gbó ni o, pé kò fi ṣètọ́jú ara rẹ̀. Ìrọ̀rùn ló bá wọn èèyàn nínú ilé ni pé ewé àti egbò dáa fún yàn, kéèyàn máa lò ó, kó máa tọ́jú ara. Ọlọ́run jẹ́ ká fihàn fún ara bá ṣe gbogbo o, ìlera lọ́rọ̀, Ọlọ́run dúró sí wa o.
Ọkọ ìyá ẹ̀ ní bàbá ní, àníyá ẹ̀ ní bàbá ní.
Ojoojúmọ́ nìkan ni jígí alára 24 ń fi kùkù síbẹ̀. Èyí tá a tún ṣe lọ́tẹ̀ yìí, oyin mọ́mọ́ ni.
Tún ti fẹ́ tó dé o, nìkan ní jígí alára o.
Ìṣẹ̀ǹbáyé lẹ́tọ̀ tí a tún gbé dé.
Jígí alára 24 pẹ̀lú ètò kan ètò kan tó ń rán wa létí àwọn agbára tó farasin sínú tẹ́lẹ̀dá dá sílé ayé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìṣẹ̀ǹbáyé, ìṣẹ̀ǹbáyé, ìṣẹ̀ǹbáyé lẹ́tọ̀. Oríṣiríṣi aṣọ ló ń bẹ lára alágẹmọ. Bàbá bàbá gbogbo wọn ní ìkànnì jígí alára 24 pẹ̀lú àwọn ètò àtàtà lóríṣiríṣi. Ìṣẹ̀ǹbáyé la tún gbédè o níkànnì jígí alára. Odò tó bá gbàgbé orísun ẹ̀ máa ń gbẹ ni. Ètò yìí ni yóò máa ṣí wa létí nípa àwọn agbára tó farasin sínú àwọn ewé àtegbò tó ba Elédùwà fi jíǹkí wa nílẹ̀ kóòtù òjire. Ewé àtegbò sì ń ṣiṣẹ́ bíi tàtijọ́. Àwa la ò ṣàmúlò ẹ̀ bíi tàwọn bàbá wa. Ewé ń bẹ, egbò ń bẹ, oògùn ń bẹ, ìwòsàn náà sì tún wà. Ìṣẹ̀ǹbáyé lètò tí yóò máa tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ pẹ̀lú àwọn òjìmí onímọ̀ nípa ewé àtegbò níkànnì yìí ni o, Jígí Alára 24. Ẹ pàdé àwọn atọ́kùn ètò Ọmọwùmí Ayaba Gbọ́sẹ̀wùmí Àrà àti Adémọ́lá Adétọ́lá Royalty ní gbogbo ọjọ́bọ̀ Thursday bẹ̀rẹ̀ látàgò 4 ìrọ̀lẹ́ níkànnì Jígí Alára náà ni lójú òpó YouTube, Facebook, TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adé ọmọ Adé ọmọ Bánkọ́lé ló gbẹ́tò kalẹ̀ o. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè nọ́mbà yìí: 08037120609, tàbí kí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sórí nọ́mbà yìí: +13473986409. Jígí Alára, bàbá bàbá gbogbo wọn.
N tí ó fi mọ̀ pé òun ní àrùn àtọ̀sí ni pé tó bá sọkùnrin ni, tó bá ti fẹ́ tọ̀, ìtọ̀ yẹn yóò máa ṣe ṣeréṣeré, kò ní lè tọ̀tọ̀ yẹn dáadáa, yóò pòdú abẹ́ ń ro òun, ìbàdí báyìí lẹ́yìn yóò pè ń ro òun. Ṣùgbọ́n tó bá so obìnrin, Ṣé ẹ mọ̀ pé tóbìnrin ó tún yàtọ̀ sí tọkùnrin? Yóò pé inú rùn mọ́sàlẹ̀ ẹkùn, òun ò sì rí tọ̀tọ̀ dáadáa. Tẹ́lòmíì bá tọ̀, ó lè pé abẹ́ ń tà ń bóun bá ti tọ̀ tán, á ti mọ̀ pọ̀ látọ̀ sí ni.
Tí n bá látọ̀ sí, ẹni tó bá látọ̀ sí ra ìtọ̀ máa jó nídìí, nǹkan fún sì máa jáde lórí oko rẹ̀ tó máa tó ń tọ̀ ríro ni kò ń gbó díẹ̀ ní bẹ́ẹ̀ kún ọ̀tọ̀ láéláé ẹni tó bá látọ̀ sí.
Ìyún lọ́kùnrin.
Ọkùnrin tó bá ní kò ní bẹ́ẹ̀ kún látọ̀ sí o, kóhun tiẹ̀ tọ̀ òun ní bẹ́ẹ̀ kóhun tọ̀, torí ìtọ̀ máa jó lóko ni, òtútù sì máa jáde lórí oko rẹ̀. Àtọ̀ sínú òun náà lóògùn. Tóbi náà bá sì nílá, obìnrin máa ń ní, ṣùgbọ́n ká tó gbé bí o tó lè mọ̀ á pẹ́, torí Ọlọ́run dóbìnrin wọ́n ní àpò àrùn tiwa méjì ni, ìjẹ àti ti àtọ̀ náà lọ́lọ́run fa wá, títọ̀ lọ́lọ́run fa wá. Ṣùgbọ́n obìnrin, nǹkan oṣù wà, nǹkan ọmọ wà, àpò jẹun wà, oríṣiríṣi lọ́rọ̀ bíi mẹ́rin lọ́lọ́run dá fóbìnrin, ṣùgbọ́n tiwa méjì péré ní tiwa.
Ìbà Elédùmarè, ọba àjíkí, ọba àjíkí, kábíyèsí ọba mi tó tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó jẹ́ ká tún lọ lórí ètò yìí. Òun náà ló fún wa lórí ọ̀fẹ́ láti padà wá sórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ǹbáyé. Àwa júbà gbogbo àwọn tí Elédùmarè tán gbélé ayé lé lọ́wọ́, bẹ́ẹ̀ la júbà gbogbo àwọn tí wọ́n ń fewé àtegbò tí wọ́n fi ń ṣọmọ aráyé lóore. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín olólùfẹ́ wa tí ẹ sọ pé ìkànnì Jígí Alára ibẹ̀ náà lẹ́ẹ̀mọ́ gbé sí ní gbogbo ìgbà. Ojú òní tì yín o, torí pé bí ò bá sẹ́yìn kò sí àwa. Àdúpẹ́ lọ́wọ́ yín. Àti ti gorí àtẹ ètò náà nìyẹn fún tọjọ́ tòní. Ọmọ́wùmí Abíóyè Bámigbéṣe lórúkọ tèmi jẹ́. Ẹ̀wùmí àrà làwọn tèmi ń pè mí. Ìkírun àgùnbẹ́ ni mí, ọmọ onílẹ̀ òbí, ibi tẹ́rù wà tí dèrè tí wọ́n fa wọ́ gbọ́dọ̀ tuntun gbòòrò. Èmi nìkan kọ́ ló wà lórí ètò, ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórúkọ ẹnìkejì mi.
Ǹjẹ́ bá a bá kọ́kọ́ wọlé baálé ilé là á kọ́ kí, bá a bá kọ́ wọ̀ dẹ̀dẹ̀ ìyáálé ilé là á kọ́ kí. Ìbá Ọlọ́run ọba Olódùmarè, ọba mi ọ̀rọ̀ gọ̀jìgọ̀, apá ńlá tún solé ayé ró jègbènè bí àtẹ àkún alábẹ́nú àṣáṣí. Ọlọ́run ọba, ìbà rẹ lónìí o. Ìbà gbogbo jáwéjáwé, ìbà gbogbo wagbòwagbò, ìbà gbogbo àwọn tí wọ́n fi ewé àtegbò tí wọ́n fi ń ṣe ọmọ aráyé lóore. Ẹ kú ilé ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá lórí ìkànnì Jígí Alára lónìí. A kí yín o. Orúkọ tèmi ń jẹ́ Adétọ́lá lórúkọ tí mò ń jẹ́, Adémọ́lá ń lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Mr Royalty ńlápèjẹ́ mi. Èmi lọmọ onílé méjì nísàlẹ̀ àfọ̀ níkìrun àgùnbẹ́. Ilé olóje ńlá kọ́kọ́, ilé ìyálòde nìkejì, Kírun àgùnbẹ́ onílẹ̀ òbí níbi ẹrú wa ìtídèrè tí wọ́n fà bàbá tèmi ò gbọ́dọ̀ dòdò òkúrò. Ẹ káàbọ̀ sórí ìkànnì Jígí Alára lórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ǹbáyé.
So Ìṣẹ̀ǹbáyé lètò, ètò níṣẹ̀ǹbáyé. Ewé ń jẹ́ o, oògùn wà, bẹ́ẹ̀ ni ìwòsàn ń bẹ nílẹ̀ Yorùbá. Mo gbàgbọ́ pé láṣẹ Elédùmarè a ó jọ rí ẹ̀kọ́ kọ́ lónìí ni. Ẹ sáà mọ́ gbàgbé, ẹ mú tákàdá, ẹ mú gègé, èmi àti yín a ó jọ rí nǹkan dìmú ni láṣẹ Elédùmarè. Ìlú Òṣogbo náà la ṣì wà àti kúrò ń bẹ̀. Ẹ ọ̀dọ̀ yá wa náà la wà. Èèkàn kan ni wọ́n nínú àwọn tọ́lọ́run bá mi sọ pé kí wọ́n máa fi ewé àtegbò kí wọ́n máa fi ṣọmọ aráyé lóore. Ìyá wa, ẹ bá ń dárúkọ yín fún gbogbo ẹni tó ń wò yín láàkọ́ yìí.
Èmi ni Kúdírátù Ganiyu, ìyá Sàǹdẹ nílùú Òṣogbo, eléwé ọmọ Ọ̀jọ̀ba.
Ìyá wa, kí ni wọ́n mọ̀ yín sí jù? Tá a bá fẹ́ wá sọ́dọ̀ yín, à ń béèrè ìyá báyìí ní ìsọ̀ eléwé ọmọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé nílùú Òṣogbo. Kí làwọn èèyàn mọ̀ yín sí jù lágbègbè yìí?
Ìyá Sàǹdẹ.
Ìyá Sàǹdẹ. Ẹ ṣeun. Ìrìn àjò eléwé ọmọ yìí, bó ló ṣe bẹ̀rẹ̀ gan?
Bó ṣe bẹ̀rẹ̀ ni pé látìgbà tí wọ́n ti bí èmi ni mo ti wà níbi ewé ọmọ lọ́dọ̀ ìyá dádì mi, ìyá bàbá mi. Iṣẹ́ wọn ni, àwọn ni wọ́n sì wò mí, àwọn ni wọ́n fi sẹ́yìn lé mi lọ́wọ́ láti ìgbà tí mo ti wà ní Ọ̀sọ̀rọ̀ Adélébọ̀ ni mo ti ń ṣiṣẹ́ yìí tí wọ́n ti ní kí n máa ṣe.
Mi ò ní pé àjẹbí ni.
Àjẹbí ni.
Kì í sí àyàbá.
Kì í ṣàwọ̀ṣe. Ìyá dádì mi ló ń tà, àwọn wọ́n sì fi lé mi lọ́wọ́.
Ẹ ṣeun ìyá wa, gẹ́gẹ́ bí ẹ ti wí wípé iṣẹ́ yìí iṣẹ́ àjẹbí ni. Bá a bá wò láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn á máa kọ́ oríṣiríṣi iṣẹ́ ọwọ́. Iṣẹ́ ewé ọmọ yìí, ǹjẹ́ àwọn èèyàn àti ẹ̀ máa kọ́, àbí ẹni tí wọ́n bá bí sídìí rẹ̀ nìkan ló lè ṣiṣẹ́ yìí gẹ́gẹ́ bí iṣẹ́?
Ẹ ṣé olóòtú. Àwọn tí wọ́n bá bí sídìí rẹ̀ ló lè ta gbá yìí, torí gbá yìí kì í ṣe gbá yẹ̀yẹ́ tá a lè pé kọ́mọ wá kọ́, torí pé iṣẹ́ tó lágbára ni. Àwa tí wọ́n bí sídìí rẹ̀ àtọmọ tá a bí, àwa là ń tà, àgbọmọṣẹ́ láti tà.
Ọ̀pọ̀lọpọ̀ àìlera ló ti kún ayé nísìnyí, kílẹ̀dùn àkókò wa yọ ń bẹ̀. Wọ́n mọ̀ pé àwọn àìlera kan ní gbajúmọ̀ Ṣé ẹ lè bá wa yànnàná, kẹ́ bá wa dárúkọ àwọn àìlera o ní ṣókí?
Àtọ̀sí ni wọ́n ń pè lárùn gbajúmọ̀. Àtọ̀sí lárùn gbajúmọ̀. Tí èèyàn bá sì wá dọ̀ wa, àmọ́ tá a ṣe fún un tí ó sì lò, tí ó rí bẹ́ẹ̀, tí ó tàn wá dúpẹ́ lọ́wọ́ wa.
Ẹ ṣeun ìyá wa. Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe fi ọ̀rọ̀ àtọ̀sí ọ̀hún wọlé, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Kí ni wọ́n ń pè ní àtọ̀sí gan-an? Ẹni tó bá ní àrùn yìí, bó ni yóò ṣe mọ̀ wípé àrùn tó ń ṣe, kí làwọn àmì àtàpẹrẹ tí ó mọ̀ rí tí ó fi mọ̀ wípé ah, n tí ń ṣe òun yìí o, òun ti ní àrùn àtọ̀sí lára?
Ẹ ṣe. N tí ó fi mọ̀ pé òun ní àrùn àtọ̀sí ni pé tó bá sọkùnrin ni, tó bá ti fẹ́ tọ̀, ìtọ̀ yẹn yóò máa ṣe ṣeréṣeré, kò ní lè tọ̀tọ̀ yẹn dáadáa, yóò pòdú abẹ́ ń ro òun, ìbàdí báyìí lẹ́yìn yóò pè ń ro òun. Ṣùgbọ́n tó bá so obìnrin, ṣe mọ̀ pé tóbìnrin ó tún yàtọ̀ sí tọkùnrin, yóò pè inú rùn mọ́sàlẹ̀ ẹkùn, òun ò sì rí tọ̀tọ̀ dáadáa. Tẹ́lòmíì bá tọ̀, ó lè pé abẹ́ ń tà bóun bá ti tọ̀ tán, á ti mọ̀ pọ̀ látọ̀ sí ni. Àwa náà wá ní kwẹ́sàn tá a bí wọ́n, tá a bá bí wọ́n léèrè kwẹ́sàn tí wọ́n bá ti dá wa lóhùn, àti mọ̀ tí ó lò tá a sì ṣe fún tí ó sì ṣiṣẹ́.
Ìyá wa, ẹ ṣeun. Ìwádìí fi yé wa wípé àtọ̀sí ó tètè máa ń jẹyọ lára obìnrin ju ara ọkùnrin lọ, àti pé wọ́n nílé ìgbọ̀nsẹ̀ ni wọ́n ti sábà máa ń kó. Ǹjẹ́ bẹ́ẹ̀ lórí?
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi látọ̀sí. Ẹlòmíì ó lè rè wẹ̀ lódò, kókó látodò níbi tó ti lódò Ọ̀ṣun tí wọ́n máa ti wẹ̀hùn, ẹlòmíì máa kó ń bẹ̀. À ń pè kan tajá, à ń pè kan ní tẹlẹ́jẹ̀, oríṣiríṣi àtọ̀sí ló wà. Só ti yé yín? Ṣùgbọ́n tó bá ti dé, tá a béèrè àlàyé lọ́wọ́ rẹ̀ pé kíní yóò bó ló ṣe rí, bó ló ṣe rí, tó yẹ mọ́kùnrin àwọn náà máa kó lódò. Kódà ọmọ tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bí, wọ́n gbé wádọ̀ mi rí tí ò tí ì jọmọ bí oṣù 3 lọ, tó ní àtọ̀sí, a sì tọ́jú rẹ̀, ó sì gbádùn. Torí pé ń tó ṣẹlẹ̀ ní tọmọdé ni pé ó lè wà lára àwọn dádì rẹ̀, ó sì lè wà lára mọ́mì rẹ̀. Ṣe mọ̀ pé kinní yẹn tí wọ́n bá ti bí yóò jáde lára rẹ̀. Wọ́n sì gbé wá, mo sì tọ́jú ẹ̀, ó sì gbádùn. Ọmọ yẹn ti di géńdé ní ìsìn tó ti di ọkùnrin. Ṣùgbọ́n oríṣiríṣi náà làtọ̀ sí omi ìmọ̀ ṣẹ́. Ẹ̀rùn ní ń bọ̀ ní ìsìn, tẹ́rùn bá dé, ẹlòmíì tó bá ti rìn nú òrùn jù, àtọ̀sí yẹn ọ̀sẹ̀ lára. Kì í ṣe pé gbogbo ẹ̀ ní kíkó pé abára lò pọ̀, kì í ṣe bí ìbálòpọ̀ ní àtọ̀sí nìkan, omi ìmọ̀ ṣẹ́ lára obìnrin, lára ọkùnrin.
Ṣé tí obìnrin bá ń ṣe nǹkan oṣù, ṣé a máa bá nǹkan oṣù jáde àbí yóò sì tún wà lára, àbí ṣé díẹ̀ ni ó kàn bá nǹkan oṣù?
Tí ó bá lo oògùn, kò lè bá nǹkan oṣù jáde o. Lẹ́yìn tó bá lo nǹkan rẹ̀, tó bá sàsìkò tí ń ṣe mẹ́sìsì, ó lè bá jáde. Ṣùgbọ́n tí ó bá ṣe mẹ́sìsì, kíní yìí ó lọ tó bá ti lo oògùn rẹ̀.
Ẹ ṣeun ìyá wa. Ẹ sọ ní ìsín wípé bí àtọ̀sí bá múyàn, bó bá lo oògùn sí yóò lọ. Bàbá ìyá wa, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé òde òní, bí nǹkan bá ti ṣe wọ́n, ilé alábẹ́rẹ́ ni wọ́n máa ń gbà lọ. Torí rẹ̀ náà la sì ṣe gbé ètò yìí kalẹ̀, ètò ìṣẹ̀ǹbáyé lórí ìkànnì Jígí Alára, káwọn èèyàn ó lè mọ̀ wípé ewé àti egbò ń bẹ tó lè ṣe àwòsàn àìsàn àbí àìlera míì nínú ara. Ǹjẹ́ àtọ̀sí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ǹjẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbílẹ̀ téèyàn lè lò sí tó dájú, tó sì jẹ́ wípé yóò lọ pátápátá bó bá mónítọ̀, ǹjẹ́ ó wà? Bó bá wà, ǹjẹ́ lára àwọn nǹkan tí ẹ máa fi ń ṣe tó wà lárọ̀ọ́wọ́tó tẹ́ ẹ lè fi hàn gbogbo àwọn èèyàn kí wọ́n rí báyìí?
N tó lè lò sí tí ó fi lọ pátápátá, kódà kò ní gbúrò rẹ̀ mọ́, ó wà dáadáa. Kíní bàrà là ń pè, àmọ́ lò fàtọ̀sí pẹ̀lú àwọn nǹkan míì lóríṣiríṣi. Iṣẹ́ tí bàrà ń ṣe ó jogún orí lọ, kò síṣẹ́ tá a lè fi bàrà ṣe, ṣùgbọ́n wà lọ́wọ́ ohun tí ń bá ń ṣe kálukú. Wọ́n wà fapárùn, kò sí ní tá a lè fi bàrà ṣe. Iṣẹ́ bàrà tiẹ̀ pọ̀, tí n bá ń kà ní ìsìn yóò lé 15 níṣẹ́ tí bàrà ń ṣe tá à ń lò fún.
Ǹjẹ́ tó bá ṣiṣẹ́, tó bá lo bàrà yìí láti fi ṣe oògùn àtọ̀sí gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé, ǹjẹ́ ó lè wọ̀ pé bóyá nǹkan báyìí náà gbọ́dọ̀ ṣe tàbí ọjọ́ báyìí ló gbọ́dọ̀ lò ní gbọ́dọ̀ lò?
Ara o, kò léèwọ̀, kò léèwọ̀.
Ìbéèrè tí olùkù mi béèrè o ni wípé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sá fún à ń lo àgbo, à ń lo àgúnmu, à ń lo àwọn nǹkan ìwòsàn ìbílẹ̀ Yorùbá fún láti lè tọ́jú àìlera, wọ́n ní tí ò jẹ́ káwọn máa lò ní wípé oògùn Yorùbá àbí àgbo Yorùbá kò lódiwọ̀n, Níbẹ̀ yẹn ti lò wọ́n kàn ní kẹ́kàn máa lò lọ gbunduku náà ni.
Irọ́ irọ́ ni ẹ pa. Àgbo lòdìwọ̀n, ó sì lò sunwọ̀n. Tá a bá ṣàgbo fún yàn, ètò bá yẹ kó lo salt cup kó fi lò ó, á sọ fún un. Ètò bá ní ìdí síbí, síbí 2 ni ó lò ní o, síbí 3 ni o, á sọ fún un. Àwọn tí ò ní làákàyè torí wọn ò pé ni wọ́n ń sọ pàgbò ló sunwọ̀n, àgbo ló sunwọ̀n o, irọ́ ni wọ́n ń pa. Sẹ́ẹ̀sì rí tí tó ń kó bọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n bá lọ sọ́spítù, tí wọ́n bá ti lọ fún wọn lábẹ́rẹ́, wọ́n mọ̀ sọ fún wọn pé ẹ má rè má gbó o, ẹ má rè lé alágbo. Àwọn wọn ń kó bọ́pọ̀lọpọ̀ tí ò jẹ́ kí wọ́n mọ ohun tí wọ́n ó ṣe pẹ̀lú àti tọ́jú àìlera ara wọn, tí wọ́n fi mọ̀ pò yí hospital ṣáṣáṣáṣá. Ẹ ti rẹ́ni tí ọ̀gbádùn tó lọ sọ́spítù, tí wọ́n ṣe tẹ́ẹ̀sì fún, tí wọ́n ṣe gbá fún, tí wọ́n ní kò sí nǹkan kan tí ń ṣe, tí sì ń ṣe ń bẹnu àgọ́ ara rẹ̀. Ṣùgbọ́n tó bá wálé alágbo, tó bá ṣàlàyé pé tó n tí ń rí lápẹ̀rẹ̀ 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 rèé o, àwa náà mọ̀ tí ó lè lò. Tó bá sì lò, yóò gbádùn, yóò sì wá dúpẹ́.
Elédùmarè ṣeun. Màmá wa, ẹ kùn látàárọ̀, ẹ ní sọ̀rọ̀ tán láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ẹ ìyá wa, ẹ̀yin tá à ń sọ àtọ̀sí àtọ̀sí àtọ̀sí, ǹjẹ́ ó lè dènà ọmọ bíbí?
Ah, tó bá ṣe obìnrin, ó lè má jẹ́ ó tètè ròyún ní lásìkò, ó lè má tètè lóyún, ó lè dènà ọmọ bíbí, torí pé tó bá ti pẹ́ nínú ara ẹlòmíì, yóò máa wò pé kò tó nǹkan, kò tó nǹkan, yóò máa lo nǹkan tí ò nítumọ̀ sí lábẹ́ ilé. Kíní yóò sì máa stọ̀. Tó bá sobìnrin, gbogbo ẹ̀ máa stọ̀ sílé ọmọ rẹ̀ ni ló fi lè mú ìdènà ọmọ bíbí wá.
Ẹ ṣeun ìyá wa. Ẹ bá a bá wá rí ẹnìkan tó ń wò wá lójú wòran báyìí, tó ń rí àwọn àpẹẹrẹ tẹ́ sọ yìí, yálà ọkùnrin tó fẹ́ tọ̀ títọ̀ rẹ̀ ń ṣe ṣeréṣeré, àbí obìnrin tójú ara ń yún, tó jẹ́ wípé òun náà ti mọ̀ wípé àwọn àpẹẹrẹ yìí àpẹẹrẹ àtọ̀sí ni, bírú ẹni bẹ́ẹ̀ bá kàn sí yín, ǹjẹ́ ẹ lè ṣe àgbo fún un tí yóò sì lò ó, tó jẹ́ wípé àìsàn tí ń ṣe yìí yóò sì dùn ìgbàgbé pátápátá?
Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ni ó sì kì í ṣàwà. Ibi tí èmi wà ní Ìdí Ògún lọ́jọ́ ọba.
Torí pé ní orí ètò ìṣẹ̀ǹbáyé, gbogbo ó ṣe mọ wà lálàáfíà, òun náà ló jẹ wá lógún. Ẹ bá wa sọ fáwọn èèyàn, ẹ bá wa sọ fún wọn pé ká máa wo ìkànnì, ẹ sì bá wa ṣàdúrà, kẹ wá bá wa fi ìmọ̀ràn káàdì gbogbo ẹ̀ lẹ̀ fún gbogbo ẹni tó bá jẹ́ pé ó ti ń rí àpẹẹrẹ àìlera tá a mẹ́nu.
Ìmọ̀ràn tẹ́mi ní fún àwọn tí ìlera bá ń dà láàmú ni pé kí wọ́n má dèjú mọ́lé, kí wọ́n bọ́ ọ̀ta. Tí wọ́n bá ti bọ́ ọ̀ta, tí wọ́n wá sọ alágbo, Ọlọ́run ó gbàjò wọn, wọn ó sì gbádùn, wọn ó làlàáfíà. Ìmọ̀ràn tẹ́mi lè gba ẹni tí ò gbádùn nu. Ṣùgbọ́n àdúrà mi sílé iṣẹ́ yìí ni pé Ọlọ́run ó jẹ́ kí ẹ máa ròkè, ẹ ní lọlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Iwájú iwájú lọ̀pẹ́ ẹ̀bì tí yín ọmọ rẹ sí, ẹ sì láṣeyọrí. Gbogbo ẹ̀yin pátá ẹ wà ń bẹ̀ pátápátá lẹ̀ ṣàṣeyọrí. Àṣetì ìbọ́jú, àṣetì ò ní bá yín o, ẹ sì ní ṣubú o, torí ẹ mọ́ tíráfù káàkiri ni. Ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run tó nípọn bí irin yóò wà lórí yín o. Ọlá aláwòlà wàlá kùwátà ìlà bìlà Ọlá yílá fi.
Aliyul azim.
Lọ́wọ́ gbogbo ẹ̀yin òǹwòran wa tí ẹ̀ ń wò wá, ẹ máa bá wa like, kẹ́ máa bá wa comment, kẹ́ ẹ sì máa bá wa share rẹ̀. Bó o bá látọ̀ sí òmùwọ̀, ó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó ń bẹ níbi tó wà, ó ń bẹ lágbègbè rẹ̀, ẹni tátọ̀ sí mú tó jẹ́ wípé tẹ́ ẹ bá share ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yóò rí, yóò láǹfààní láti kàn sí ìyá wa ní ọjà ọba nílùú Òṣogbo. Ẹ̀yin náà lè mọ̀ pé àwọn nọ́mbà tó ń hàn lórí ìwòran yín o láti lè kàn sí ìyá wa, láti lè mọ bí ẹ ṣe lè rí ìwòsàn pátápátá. Ìlera lóògùn ọrọ̀ o. Ẹni tó bá lálàáfíà ní sáré lépa owó. Elédùà kò ní jẹ́ kí àlàáfíà ara wa kó di fíafíà. Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa tí a pè yín tí ẹ jẹ́ wa. Ǹjẹ́ bá a bá tún pè yín ní ọjọ́ mi, ǹjẹ́ ẹ tún dá wa lóhùn?
Á dá yín lóhùn.
Ẹ ṣeun ìyá wa. Nígbà tí ìyá wa tí ẹ̀ ń wò lójú wòran yìí tí wọ́n ń bọ̀ wá sí ilé agbára lónìí, àwọn nìkan kọ́ ni wọ́n wá sí orí ètò, àwọn pẹ̀lú bàbá wa tí wọ́n jọ wá. Ẹ bá wa dárúkọ yín fara lé.
Orúkọ ti tèmi ni Comrade Mumin Owó ní Kókó ọmọ Àlàbí.
Ẹ ṣeun bàbá wa. Ǹjẹ́ títí ọjọ́ mi bá tún mọ láǹfààní àti pàdé, Adétọ́lá Adémọ́lá Mr Royalty lórúkọ tèmi, lórúkọ ẹnìkejì mi.
Bẹ́ẹ̀ náà ni kí n tiẹ̀ tó dárúkọ mi, Royalty ìlera látọ́kùn ọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe sọ. Wọ́n ní ìpolówó ọjà báyìí náà làgúnmu wò. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣèkéde tàbí ìpolówó ọjà yín lórí ìkànnì Jígí Alára 24, gbogbo nọ́mbà Tí ń lọ lójúmọ́ màwòrán yín, ẹ ṣáà mọ̀ tẹ́ ẹ mọ̀ tẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Ẹ mo gbàgbọ́ pé láṣẹ lọ́wọ́ Elédùmarè, a ó dìjọ́ máa fi ara ṣàjẹ́ bí ìṣẹ̀ṣẹ̀ fún. Ẹ ṣeun ṣeun o tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò ìṣẹ̀ǹbáyé. Lórúkọ aláṣẹ àtòdarí iléeṣẹ́ ẹ̀ Jígí Alára láti sọ wípé káyọ̀ láyọ̀.
Bẹ́ẹ̀ni, gbogbo ewé, egbò àti èso tádẹ́dà ṣẹ̀dá dá sínú ayé lágbára ìwòsàn ń bẹ lára ẹ̀. Orí ètò yín, ètò wa, Ìṣẹ̀ǹbáyé lẹ́ ó ti máa gbọ́ jégbójégbò àṣírí tó farasin nípa ọ̀kan òjọ̀kan ewé àtegbò ilẹ̀ Yorùbá àti ilẹ̀ adúláwọ̀ lágbàpọ̀. Èèyàn tó bá lówó òtẹ́rù ìwọ̀nba tó lùwẹ̀ ó fi taná ló mú o. Ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ǹbáyé, láti lè gbọ́ kẹ́ẹ̀sì mọ̀ ní kíkún ohun tí ewé tó ń tegbò kọ̀ọ̀kan wúlò fún. Lórí ètò Ìṣẹ̀ǹbáyé lẹ́tù máa pàdé akọ́ṣẹ́mọṣẹ́ àwọn ìyá wa àtàwọn bàbá wa arẹmọ tí wọ́n mọ ojúlówó tòun ti fún tẹ̀dọ̀ ewé àtẹ̀gbò. Ọmọ yín ó gbólẹ́nu bí ẹjẹta, ọmọ Wùmí Abíóyè, ayaba ń gbóṣe Wùmí Àrà àti Adémọlá Adétọ́lá Royalty ni wọ́n máa fi òbèlè tukọ̀ ètò Ìṣẹ̀ǹbáyé lẹ́tọ̀ ní gbogbo ọjọ́bọ̀ Thursday láago 4 ìrọ̀lẹ́ lórí ìkànnì Jígí Alára 24 lábẹ́ olùdarí ìkànnì yìí, Adéọmọadé Ọmọbánkọ́lé. Láti polówó ọjà yín, ẹ máa pè sórí nọ́mbà yìí: 08037120600, tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sórí nọ́mbà yìí: +13473986409. Eégún kì í jáde àìwò, ètò Ìṣẹ̀ǹbáyé àádìjọ gbóni. Jígí Alára.
Orúkọ mi ni Azeez Aremu. Mo jẹ́ olùtẹ̀ tó gbé lu Òṣogbo. Lórí ọ̀rọ̀ tẹ́ bí nípa ewé àti egbò, ewé àti egbò jẹ́ àgbo tó yẹ kéèyàn máa lò tó dá fọ́mọ ẹ̀dá nìyẹn láti máa wá ṣàǹfààní. Ọtí pé gbogbo àwọn èèyàn máa gbàgbọ́ pé ewé àti egbò yìí òun ló máa ń jẹ́ kéèyàn wà ní ara pípé nígbà tí èèyàn bá ń lò, tó jẹ́ ọmọ Yorùbá gidi. Oríṣiríṣi dẹ́ ni ẹ̀ máa ọ̀nà téèyàn lè gbà lò. Lásìkò gbà kan wọ́n ní pé ewé àti egbò tẹ́ ń lò yìí o, ó máa ń da aláàmú o, tẹ́ bá lò kò ní òdiwọ̀n dose. Nísìnyí báyìí ó ti ní dose. Torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí báyìí, ẹ bá wá àwọn àìsàn tó máa ń ṣèyàn bí àìsàn tó wọ́pọ̀ ká bí àtọ̀sí tàbí ibà. Ṣe mọ̀ nísìnyí báyìí máa lóògùn ó yá ibi dúró bá ṣèyàn pé ó kẹ́ ẹni yìí bá ní àtọ̀sí ní àbúrò níbà, àwọn kan máa bá wọn bá wa tó jẹ́ ńlẹ̀ mọ́ nígbà nǹkan báyìí ń ṣe mí o, wọ́n mọ orúkọ tó máa fún yàn, bóyá gun mi ni o, bóyá gbó ni o, pé kò fi ṣètọ́jú ara rẹ̀. Ìrọ̀rùn tó bá wọn èèyàn nínú ilé ni pé ewé àti egbò dáa fún yàn, kéèyàn máa lò ó, kó máa tọ́jú ara. Ọlọ́run ní jẹ́ ká fihàn fún ara bá ṣe gbogbo o. Ìlera lọ́rọ̀, Ọlọ́run dúró sí wa o. Bẹ́ẹ̀ náà dẹ̀ sọ nípa àtọ̀sí. Àtọ̀sí jẹ́ àìsàn kan tó jẹ́ pé ó máa ń dùn yàn. Irú mi báyìí tí mo mi rí ṣé yín báyìí ló máa pa òkú wọn, eré kó máa ń tàn ẹlòmí, orúkọ máa ń ròyìn bẹ́ẹ̀ lómi, ẹlòmí àmà rẹ̀ jẹ́, ẹlòmí máa rí nǹkan fún gbogbo nǹkan yẹn. Tẹ́ bá lọ bá àwọn bàbá tó mọ̀ ń pa ẹ̀, àwọn èèyàn ìyẹn máa lọ tọ́jú ara nígbà yẹn náà máa tọ́jú èmi náà, ara mi dẹ̀ ti yá. Ọlọ́run ṣe mo.
Orúkọ mi ni Ìyáàfin Modinat Abiola. So nípa ọ̀rọ̀ ewé àti egbò tẹ́ ẹ sọ yìí, ó dáa ní àwùjọ wa yìí ká máa lo ewé àti egbò. Ó fún wa ní àǹfààní gidi nínú ara wa láti máa lò ó. Ṣe rí ewé àtegbò tá à ń sọ yìí, àìmọye nǹkan ni wọ́n ń lò ó fún lóríṣiríṣi. Ó dẹ̀ ń ṣiṣẹ́ nínú ara wa dáadáa, a dẹ̀ ń rí àǹfààní rẹ̀. Tí hospital náà dáa, mi sọ pé kò dáa o, òun náà dáa láti máa lo òun náà. Nípa àtọ̀sí, ìyẹn ti ẹ̀ wọ́pọ̀ láwùjọ wa ní àárín àwọn ọkùnrin àtobìnrin. So kọ́lọ́n ṣáà fún wa ní ayọ̀ àti àlàáfíà ká lè máa lo ewé àti egbò torí ó ṣiṣẹ́ fún àtọ̀sí ẹ̀ dáadáa. Kọ́lọ́n fún wa ní àǹfààní. Orúkọ mi ni Modinat Ìyáàfin Abíọ́lá.
Ẹ ṣeun ṣeun tẹ́ ń gbọ́ wa, ẹ ṣeun ṣeun tẹ́ ń wò wá. Ẹ ìkànnì Jígí Alára náà lẹ ṣì wá, ẹ mọ́ tí yín kù ń bẹ́ o. Ètò ìṣẹ̀ǹbáyé ó sì ń tẹ̀ sọ̀wọ́ iwájú. Ẹ mọ́ gbàgbé, ewé ń jẹ́, òògùn wà, ìwòsàn ń bẹ nílẹ̀ Yorùbá. Abala àkọ́kọ́ náà ló ṣe bẹ́ẹ̀ ló tẹnubodò. Abala kejì náà la wà yìí. Alájẹ wa sì ti wà ń bí èèkàn kan ni wọ́n nílùú Òṣogbo tí Ọlọ́run bá mi gbé kalẹ̀ láti máa fi ewé àtegbò láti máa fi ṣe ọmọ aráyé lóore. Oníṣègùn ni wọ́n o, ògbóǹtarìgì oníṣègùn ni wọ́n nílùú tá a wà yìí. Ẹ Détọ́lá, ẹ bó o ní?
Ọ ṣeun, Ọmọwùmí Abíóyè.
Ẹ ṣeun.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olùfẹ́ wa tí ẹ̀ ń fẹ́ tí ẹ̀ sì ń wo ìkànnì Jígí Alára. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá ṣe ń wò wá, ẹ máa bá wa kẹ́ máa share káàkiri gbogbo àgbáńlá ayé. Àlejò wa wọ́n ti wà lórí ètò gẹ́gẹ́ bí olùkù mi ti wí ní ẹja ńlá òun ni ìwọ wa tún gbé ní abala yìí lónìí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Olóòtú, adúpẹ́ o.
Ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé.
Bismillahirrahmanirrahim. Orúkọ wa ní Ganiyu Adédòkun.
Tí gbogbo ayé mọ̀ sí.
Wa ẹ mọ̀ sí Baba Nokia Alágbo nígboro ìlú Òṣogbo.
Bàbá Nokia lọ́tún, bàbá Nokia lósì, kí ni ìdí àbá gan?
Àdúpẹ́ fọlọ́ ntọ́lọ̀ fún wa tó fi jíǹkí wa táwọn ayé mọ̀ wá mọ̀, òun náà ní egbòogi tó jẹ́ wòsàn àwọn èèyàn. Àdúpẹ́ fọlọ́ bàbá tó fún wa. N ti ń jẹ́ Nokia gangan, àgbo ni. Àgbo ní jẹ́ bẹ́ẹ̀, àgbo la sọ bẹ́ẹ̀, àgbo la sọ ní bàbá Nokia. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹni tó ní jẹ̀dí ni, ọkùnrin tó lè ṣe dáadáa ni, omi tí orí nǹkan oṣù ni, inshallah tó bá mu Nokia yìí pẹ̀lú ògùn ọ̀rọ̀ yóò ṣiṣẹ́.
Bàbá Nokia, bàbá Ìrìn àjò iṣẹ́ ìṣègùn ká fi ewé àtegbò ṣe ìwòsàn fún ọmọ aráyé, ó ti tọ́dún mélòó báyìí, bàbá?
Yóò ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni. Àdúpẹ́ fọlọ́. Tábà ṣe ní èjì ẹ̀tẹ́ ẹ̀rin àrùn, ó ti lé lógún ọdún tá a ti wà ń bẹ̀. Àsìkò kan la wà níwájú ta lọ́hùn níta àwọn wíìkì ọ̀pọ̀ èèyàn náà jẹ́rìí sí wa. Tọ́wọ́ pé níta bá pè yàn padà ni mo pé a gbọ́dọ̀ rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ó pè wá pé bàbá náà kí akínyó akínyó aríyó. Àdúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ̀ ń gbélé wa lórí, àdúpẹ́.
Bàbá, ṣé ẹ kọ́ iṣẹ́ yìí ni àbí àjẹbí?
Àmọ́jogún rẹ ni o, àmì tí mo jogún ni ìyá mi, bàbá mi, iṣẹ́ wọn ni. Bàbá mi Ají Ẹ̀mí Adédòkun, ìyá mi alẹ́ Ajá Aisat. Ọjọba ni wọ́n wà, iléwé ọmọ wọn bẹ lọ́jọba. Ìyá mi sì wà, wọ́n bá mi ṣàlàyé sí iṣẹ́ wọn ni. Kò sí ǹjẹ́ tí mo dá mo ṣe ń wì, ọ̀pọ̀lọpọ̀ tó mọ̀ mo ti mọ̀ pé lódodo tí mo sọ bẹ́ẹ̀ náà lórí.
Ó dà, bàbá Nokia, bàbá Nokia, ṣé kìí ṣe pé tá a bá ti wá ra àgbo lọ́wọ́ yín lẹ́wà fún wa ní Nokia, àbí kí ni ìdí àbá Nokia ìkan? Ẹ jẹ́ á mọ̀.
Nokia náà ló dáa. Wọ́n fún yín, nítorí wọ́n fún yín ni pé nínú gbogbo tí sèèyàn ẹ̀yìn ò lè ṣe dáadáa ni o, àrò ọmọ múfúlà ló pin sí tọkùnrin ni o. Tí má ti mu Nokia, àrò lè máa mú yóò máa jí pépé pé ọmọkùnrin náà bá dẹ̀ ní àrò ó jí pépé láti lè jọ lásìkò pẹ̀lú obìnrin.
Yóò máa charge dáadáa.
Ó ní bàbá Nokia ní ṣiṣẹ́.
Ẹ ṣeun, bàbá Nokia. Ẹ sọ̀rọ̀ pé bí ara ọkùnrin ò bá mú fù, jẹ̀díjẹ̀dí, bóbìnrin nǹkan oṣù rẹ̀ ò bá wá. Ṣé iṣẹ́ ìwòsàn ti tẹ̀yìn pẹ̀lú Nokia tẹ́ ń sọ̀rọ̀ yìí, ṣé àwọn agbọ̀n bíi tó kápá náà nù ni, àbí kò séyìíkéyìí àìsàn tó lè máa ṣèyàn lágọ̀ọ́ ara tẹ́ lè fi ewé àtegbò bá a wọ́jútùú sí i?
Àdúpẹ́. Nokia yìí ó wà fún gbogbo ìdọ̀tí ara, obìnrin oníkóṣù ni, mẹsẹsán òdò dáa ni, nǹkan ṣe kínní kan ni, àtọ̀ èèyàn ò lè ṣe dáadáa ni, ìyẹn ni wọ́n kò. Ṣùgbọ́n omi tún wà tó pọ̀, egbògi pọ̀ tó pọ̀ ṣùà. Ẹni tó látọ̀ sí ọ̀tọ̀ ní tá fún o, ẹni tó bá látọ̀ sí ọ̀tọ̀ ní tá fún, ẹni tí náà ń dà láàmú tàbí kòkòrò inú ẹ̀jẹ̀ ọ̀tọ̀ ní tá fún o, ó yàtọ̀. Nokia dá dúró, ṣùgbọ́n òun gan ni àkọ́kọ́ tí mú ọkùnrin ṣe déédéé lọ́dọ̀ ìyàwó rẹ̀ ní Nokia ló wà fún, special ló ń wà. Ṣùgbọ́n yòókù tó kù bíi ọmọ ń gbóná ni, orí ń fọyàn ni, ara ń ròyàn ni, inshallah ìwòsàn wà fún náà. Ewé àti egbò náà ni ní àwọn ó lò fún tí a ó sì yá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tó yẹ pé ọ̀pọ̀ èèyàn gan tá a bá wí lónìí, àìmọye ọ̀pọ̀ èèyàn tí wọ́n jẹ́rìí sí pé lódodo àwọn lọ́dọ̀ bàbá náà rìn, ṣùgbọ́n àdúgbò Ọlọ́run pé Ọlọ́run sì wòsàn wọn, Ọlọ́run ní í ṣe àwa kọ́.
Bẹ́ẹ̀ni, ó dà. Ẹ àtọ̀sí tẹ́ ẹ wá mẹ́nu bà wọn, ẹja sáré yà síbẹ̀. Bíyàn bá látọ̀sí lára, bí òní ó ti mọ̀?
Tí n bá látọ̀ sí, ẹni tó bá látọ̀ sí ra ìtọ̀ máa jó nídìí, nǹkan fún sì máa jáde lórí oko rẹ̀, tí máa tún ń tọ̀ ríro ni kò ń gbó díẹ̀ ní bẹ́ẹ̀ kún ọ̀tọ̀ láìláì. Ẹni tó bá látọ̀ sí.
Ìyún lọ́kùnrin.
Ọkùnrin tó bá ní kò ní bẹ́ẹ̀ kún látọ̀ sí o, kóhun tiẹ̀ tọ̀ òun ní bẹ́ẹ̀ kún ọ̀tọ̀, torí ìtọ̀ máa jó lóko ni, òtútù sì máa jáde lórí oko rẹ̀. Àtọ̀ sínú òun náà lóògùn. Tóbi náà bá sì nílá, obìnrin máa ń ní, ṣùgbọ́n ká tó gbé bí o tó lè mọ̀ á pẹ́, torí Ọlọ́run dóbìnrin wọ́n ní àpò àrùn tiwa méjì ni, ìjẹ àti ti àtọ̀ náà lọ́lọ́run fa wá, títọ̀ lọ́lọ́run fa wá. Ṣùgbọ́n obìnrin nǹkan oṣù wà, nǹkan ọmọ wà, àpò jẹun wà, oríṣiríṣi lọ́rọ̀ bíi mẹ́rin lọ́lọ́run dá fóbìnrin, ṣùgbọ́n tiwa méjì péré ní tiwa. Tó bá tètè wá ara obìnrin kì í tètè hàn, obìnrin náà máa ń látọ̀ sí bẹ́ẹ̀. Tó bá wá yá, ìyẹn ló wá máa tó bá pẹ́ lára wọn dáadáa ní a máa ń pè ní toilet disease. Wọn á purọ́ mọ́ toilet disease, máa toilet disease kì í ṣe tí toilet disease o, àtọ̀ sí ní ṣe toilet disease bẹ́ẹ̀ tó gbẹ́ náà wà.
Tí n tẹ́ ń sọ ni pé kò sí ti ń jẹ́ toilet disease.
Àwọn wà, òun náà ni wọn tó bá ti pẹ́ lára, àtọ̀ tó pẹ́ lára ní jẹ́ bẹ́ẹ̀ ní Yorùbá.
Àwọn olóògbé náà pè ní toilet disease, toilet disease, ṣùgbọ́n ní Yorùbá, àtọ̀sí ni.
Àtọ̀sí ni.
Àtọ̀sí ni, kò sí nǹkan mi, àtọ̀sí ni. Ó sì máa ń di kí ó máa ń fa kí nǹkan oṣù obìnrin kan kó máa ṣe ségesège látọ̀sí ó máa ń da tí yóò yẹn bá jọ ní, ó máa ń fa ẹ̀dà látara obìnrin tó máa ti ní àtọ̀sí lára, torí pé tó ti pín ní kún sí la, tí a máa ti ń bá sùn báyìí, ẹ̀ máa rẹ̀ dà ní ẹ̀dá wà o, olóńfẹ́ dà.
Ṣùgbọ́n àwọn dókítà míì wà tí wọn ò gbàgbọ́ pé dà wà.
Ah, ẹ̀dá wà o. Àwọn obìnrin léèrè náà, kán bá obìnrin léèrè oríṣi àlàm tó wà, ẹ̀dà òró wà, ẹ̀dà búlẹ̀ wà. Tẹ́ bá ti bóbìnrin lò pọ̀ ní ìsìn, tẹ́ máa ti ń yọ sàkàrí inú rẹ̀, tẹ́ máa ń yọ kó lára ẹ̀ báyìí náà ni ó sì máa dálẹ̀. Omi obìnrin lè dìde tí ó ti wẹ̀, tí ó ti wẹ̀, tí ó ti wẹ̀ wú rẹ̀ kó tó pẹ́sẹ̀ máa jáde. Ìyẹn lòró ìbú wà, tòró wà.
Ká mọ́ yà lọ sí ibòmí, bàbá.
Méjì ni. Bàbá.
Ọ̀rọ̀ àtọ̀sí tí à ń bá bọ̀ yìí, àwọn bàbá wa, ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n á máa pe àtọ̀sí ní àrùn gbajúmọ̀, àrùn gbajúmọ̀.
Ayò.
Èyí ti rí tí wọ́n fi máa ń pè lárùn gbajúmọ̀?
Ah, àrùn gbajúmọ̀ kọ́ o. Ẹ̀ tí wọ́n fi gbàdúrà gbajúmọ̀ pé ọkùnrin tó bá lè ṣe ní látọ̀sí ni. Ọkùnrin tó kó rẹ́ bá le tó lè bómi sùn ní látọ̀sí. Ẹni tí ó bá lè kò lè máa tọ̀ sí náà mọ̀ pẹ̀lú gbajúmọ̀. Àwọn sọ bẹ́ẹ̀ ni, kì í ṣe tọrọ nánú ara tí ẹ máa kátọ̀ sí, à yóò máa pé àtọ̀sí ó ṣe yóò kíákíá, yóò tẹ̀ wó oògùn rẹ̀ tí ó fi kí ọ rẹ̀ oṣù mọ́ oògùn wà fún, inshallah, oògùn wà fún.
Ó dà, bàbá wa, Bó o lèèyàn ṣe ń kó gan?
ètò dáa tó sì dájú. Ẹ ṣeun. Ọ̀nà méjì nìyẹn gbà ti lè kó. Èèyàn lè kó látara obìnrin. Ẹ tí máa ṣiṣẹ́ ẹnu oòrùn, ó lè ṣẹ lára ẹ̀, torí kò sẹ́ni tó látọ̀ sí lára tẹ́lẹ̀ tí ó hàn rárá. Àtọkùnrin àtòmí lájọ ní lára. Ẹ tó máa ṣiṣẹ́ ẹnu oòrùn, ó lè kó àṣẹ, ó lè mọ wọ́n ń ṣẹ́ lára wọn, ó lè ṣẹ lára ẹ̀ tí ó bá yìí ti mọ bóbìn sùn ńláre ńláre, ó lè ṣẹ lára ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n kọ́ lára obìnrin gan lọ́pọ̀ jù, tí wọ́n bá obìnrin ṣe ìbálòpọ̀ lọ́pọ̀ jù ń bẹ àtọ̀sí.
Yóò ṣáà ní bí obìnrin ṣe máa ń kó kó tó di pé ọkùnrin ó kó nǹkan báyìí lára rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣé à ń pé kò ṣeé tú wò, ntọ́lọ́ àdìtọ́lọ́ fi pamọ́ ni láti bára ẹni lò. Tọ́rọ̀ bá ti wọ̀, àìwò bẹ́ẹ̀ wò. Aṣẹ́wó ni máa ń wo okó tó wá fẹ́ tẹ́ bá sọ́wọ́ sùn nísìn, yóò pé wọ́n gbé okó wá, yóò wo okó, yóò wo okó yẹn wò. Tó bá ti tẹ̀, tó bá ti rí ètùtù mẹ́, kò ní gbà kéèyàn bá wọn sùn. Ṣùgbọ́n obìnrin gbòòrò ò lè mọ nígbà tí ẹsẹ̀ ní máa fọwọ́ tẹ kókó di pé ìfẹ́ lẹ́yìn, ìfẹ́ ti ìfẹ́ fọ́jú bá ti di máa tẹ́, ara bá ti lè gbẹ́ra báyìí.
Ọlọ́mọdé àwọn fà kó fà.
Ọjọ́ bá ti lè wọra ọ parí. Ìyẹn lè kó láti bá látọ̀dọ̀ ọkùnrin sóbìn, obìnrin sọ́kùnrin.
Ó dà, ẹni bí àtọ̀sí bá ti jingiri sára, á máa di nǹkan.
A máa di nǹkan mi. Òní máa ń fa ìdásẹ̀ táwọn ìbá ti pẹ́ lára obìnrin ni o. Tó bá pẹ́ lára ọkùnrin náà, tó bá ń fi oògùn ìbò tọ́jú rẹ̀, tí ò rí nǹkan tó dáa fi tọ́jú rẹ̀, ó máa ń di ìpá, ó máa ń di ìpá. Bẹ́ẹ̀ ni tẹ́kùn wù rabata. Ọlọ́run ni ó ṣe wá àfi ṣègbéraga o. Tí rẹ bá débi pẹ̀lú ògo yóò kú, inshallah, pẹ̀lú ògo oògùn rẹ wà tí ń tàn ó mú tó kú mbẹ, inshallah, pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ bàbá wa, àtọ̀sí tẹ̀ wá tí à ń sọ̀rọ̀ rẹ̀ látẹ̀kàn yìí, ẹ ń sọ wípé oògùn rẹ̀ wà, Ìwòsàn rẹ̀ bẹ.
Bẹ́ẹ̀ náà, aṣọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ míì wà tó jẹ́ wípé wọn ò gbàgbọ́ nínú kí wọ́n lo nǹkan ìbílẹ̀ tiwa láti fi ṣètọ́jú àìsàn tí bá ń ṣe wọ́n lára. Ǹjẹ́ ọ̀nà míì wà tí èèyàn lè gbà tọ́jú àrùn àtọ̀sí yàtọ̀ sí ká lo ewé, lo egbò tó dájú pé yóò kú pátápátá tí wọn ò ní kúrò rẹ̀ mọ́?
Ọlọ́run dáríjì mi, irọ́ ni.
Kábíyèsí.
Tẹ́rí.
Ẹ tún sọ dáadáa.
Ọlọ́run dáríjì mi, irọ́ ni. Ẹ bá tẹ bá lu oògùn èbó, tẹ bá lu tí ò bá ti lọ, o túláàsì ẹ padà wá sí oògùn Yorùbá ni, oògùn ìbílẹ̀ tó wà lẹ́ lò sí ní òbí lọ o. Tẹ́ ẹ bá ń lo oògùn èbó kan, wọ́n ti pẹ́ ju, ẹ̀pọ̀n yóò wù ni. Tẹ́ bá lò sí dáadáa, tó bá pọ̀, ẹ̀pọ̀n ó wù ni, ní máa fa ìpa. Tó bá ti pẹ́ lára ní fàpá. Ṣùgbọ́n tẹ́ bá ti lo oògùn sí, kíá ní ó lọ, kíá ní ó lọ. Kò sí nǹkan kan, àrùn kan tó wà láyé tí ò ní àbáyọ rẹ̀ kò sí. Kí èbó tó dé làwọn bàbá wọn ti ń tọ́jú ara wọn. Kí èbó tó dé, ó tó gbẹ́ èbó dé pé wọ́n gbà wá lójú pé à ń lo fẹ́ǹsì, à ń lo paracetamol, à ń lo nǹkan kan, làwọn bàbá wọn ti tọ́jú ara wọn. Owó àti egbò ìgàn wa la ní. Epo sí ó ní tí wọ́n fi ṣe epo ṣe bó ṣe tóbi tó wọn ní tí wọ́n fi ṣe.
Èpo ṣe ń jẹ́ wà níbí, ẹ̀kàn jẹ́ káwọn èèyàn rí i pé èpo ṣe rèé.
Ṣé mi ò inú ilé ló wà, ṣùgbọ́n Àwọn ètò wà ń bí ni, àwọn ètò wà ń bí, àwọn ètò wà ń bí báyìí.
Ó dáa, ẹ ṣeun. Bátọ̀sí bá pẹ́ lára, ṣé a máa ṣe àkóbá fún obìnrin láti ṣàbíamọ?
A máa ṣàkóbá sẹ̀, a máa ṣàkóbá o. Àní ó máa ń fa ẹ̀dá fóbìnrin, kò ní jẹ́ kí nǹkan àgbẹ̀ kí àtọ̀ wọ̀ lára obìnrin, kò ní jẹ́ kó wọlé. A lọ block tí a bá ti wá dà tó a bá ti máa da kerosene sínú omi sẹ́yìn pé yóò sẹ́yìn pé òní wá ń fa ẹ̀dà tó bá ti pẹ́ lára obìnrin, táwọn tó bá ti pẹ́ lára obìnrin, òní ń fa ẹ̀dà, òní fa ìdáhùn obìnrin pé táwọn èèbó ní pé infection, infection, infection. Kò sí infection, àtọ̀sí ni. Òun ni bá ti pẹ́ lára ní fa infection tó bẹ́ẹ̀ máa kọ́ bọ̀ níbẹ̀ ní òrì yóò wá tí ó jáde ní ara rẹ̀. Bí tọkùnrin ṣe ń jáde náà tó bèsè jáde tó bá pẹ́ lára wọn ní má dàbẹ́ pé ìfi dàbẹ́ pé di custard máa ń lábẹ́ tí wọ́n máa fà, tí wọ́n máa fọ́ bọ̀ báyìí, tí wọ́n náà máa rí fún ara wọn tí wọ́n rí ó ti pẹ́ mbẹ̀ ni. Obìnrin yẹn tí ò bá dẹ̀ tọ́jú ara rẹ̀, kó lo oògùn àtọ̀sí ló tó dáa, kó fi fọgbà abẹ́ àti tí ó mu, kó tọ́ dànù, kó yàgbẹ́ dànù, ìrọ̀ ni ó wà ń bẹ̀, kò ní jó bímọ. Á di stop ẹ̀, á di stop ẹ̀.
Ẹ ṣeun. Béèyàn bá fẹ́ tọ́jú àtọ̀sí pátápátá tí ò ní gbúròó ẹ̀ mọ́, kí ni mo ṣe?
Inshallah, èyí tí yẹn máa kó ni o, àtọ́jú yẹn máa kó, èèyàn tọ́jú ẹ̀ tí ó lọ lára. Ṣùgbọ́n gbogbo ara ní lára tí èèyàn bá tó ní náà kò lè bímọ. Ẹ gbọ́n tí mo sọ fún lẹ́ẹ̀kan, ẹni tí máa ń ṣiṣẹ́ inú òrùn, ó lè sì ti kó sẹ́ lára ẹ̀ bẹ́ẹ̀ gbọ́, tí máa ń ṣiṣẹ́ inú òrùn, ó sì ká tó ṣiṣẹ́ lára ẹ̀ láì bóbin sùn, èèyàn dẹ̀ lè wọ bàtà obìnrin. So ọ̀nà méjì tí ó ṣe pàtó sí dáadáa dùn ún. Èyí tí ń kó nínú odò, tí tó máa ń tọ̀ sódò nìyẹn, ẹ̀jẹ̀ ni ó sì máa tọ̀ ní pé látọ̀sí ẹlẹ́jẹ̀ torókó oríṣiríṣi.
Ẹ sáà wò.
Àtọ̀sí ẹlẹ́jẹ̀ wà, elétutù wà, kó máa ronú wà. So bó ṣe wà ní àtọ̀sí ni gbogbo nǹkan kò sí ètò ológun.
Gbogbo ẹ̀ náà ló ní.
Ah, inshallah, ẹ bá dọ́dọ̀ ẹ̀ tó mọ̀, gbogbo ẹ̀ lólógun.
Bàbá wa, òkìkí pọ̀, bàbá Nokia.
Àánú Ọlọ́run ni o.
Bàbá Nokia, oríṣiríṣi èèyàn náà ń pariwo bàbá Nokia. Ǹjẹ́ iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ yìí, bẹ́ẹ̀ yín ṣe sọ wípé ẹ jogún rẹ̀, jó tiẹ̀ wé láti fi lọ́mọ lọ́wọ́ bá a rọ́mọ yín tó ń ṣe?
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọmọ mi ń ṣe o. Mo ti lọ́mọ tí ń ṣe, mo jogún ẹ̀ ni mo lọ́mọ tí dáadáa tí wọ́n ti rọ̀gbà yí mi ká, tí wọ́n ń bẹ pẹ̀lú mi bí mo ṣe wà yìí. Àwọn náà mò ń pè tẹ́ mo wọ̀nyí, gbogbo ní ọmọ tí mò ń ṣe, gbogbo pátá ní ọmọ tí mò ń ṣe dáadáa, àwọn náà gbogbo ní ọmọ tí mò ń ṣe o.
Kódà bàbá wa, bàbá wo ìmúra yín sílẹ̀ dàbí Lọ́ndọ́nà.
Àdúpẹ́ fọlọ́.
Àwọn ṣẹ́ṣẹ́ tìlú èbó dé. Torí iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ láyé ọjọ́ àná, bàbá rí àwọn bíi yín tí wọ́n ń ṣe báyìí, bí kán wá gbádá gẹ́rẹ́jẹ́, kán kákun sọ́rùn, kán lè mọ̀ pé bàbá olóyè rẹpẹtẹ ló dé nǹkan kan. Bàbá, iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ lánàá àti lónìí, ẹ bá a gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, bó ló ti rí síra wọn?
Àdúpẹ́ fọlọ́, àdúpẹ́ fọlọ́. Ìgbà tí ọ̀làjú dé náà ni gbogbo kan ní pé ó ń yàtọ̀. Tẹ́ ẹ bá lọ́rọ̀ wa tiwa lẹ́nìí, àgbo tiwa ló sunwọ̀n tẹ́ máa lò. Tẹ́ bá lọ́dọ̀ tiwa lẹ́nìí, àgbo tiwa táwa ń tà ó ló sunwọ̀n, wọ́n tẹ̀ ní size by size tẹ́ ẹ lè lò lọ́dọ̀ tiwa tó máa ṣiṣẹ́ fara. Tẹ́ bá sọ pé ẹ bá lò lásìkò kan báyìí, pẹ̀lú ògùn Ọlọ́run, á sì rí bí ẹ ṣe fẹ́. Ṣe pé àwọn bàbá ń jọ̀hún, àwọn náà ní, ṣùgbọ́n wọn ò lóṣùwọ̀n, wọn ò bù fún pé sá máa mú náà ni màtó ló máa tó ní ọ̀dà náà ni. Ṣùgbọ́n sì àdúpẹ́ tí àwọn náà fi lé wa lọ́wọ́, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So tiwa ó lóṣùwọ̀n ló wọn ló bá ṣe wà, gbogbo ẹ̀ ló lóṣùwọ̀n, tó ètò lóṣùwọ̀n, ó lóṣùwọ̀n báyìí. Èèyàn tó kàn yàtọ̀ ńbẹ̀ náà nìyẹn ní tí wọ́n ń fún wa, tí wọ́n ń fún ọjọ́ náà, tá ń mú ọjọ́ náà, táwa náà bá tá ń mu ẹ̀ náà là ń fáwọn èèyàn mu. So kò sí yàtọ̀, ṣùgbọ́n òṣùwọ̀n ti wà ní ìsìn kí ẹ kan wá bòdì kọ́ọ̀pù ńlá rárá, ó lóṣùwọ̀n tí yẹn gbọ́dọ̀ lò. Tẹ bá lò láàárọ̀, lọ́sàn, bẹ́ẹ̀ sẹ́ ń lò ní pẹ́sì fẹ́ paracetamol kankan ẹ̀ náà ló wà ń bí. Ẹ bá lò láàárọ̀, lọ́sàn, lálẹ́, inshallah, ẹ wà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ dúpẹ́ fọlọ́run lèyìn pé àdúpẹ́ Ọlọ́run o, níta lu àtìríwòsàn ọ̀tán ní wọ́n fi ń pè wá. Kò sí nǹkan mi, Ọlọ́run ni o, Ọlọ́run ni.
Ẹ ṣeun bàbá wa. Lára àwọn àgbo tẹ́ ẹ ṣe kalẹ̀ fún títà ní gbogbo wọn, ǹjẹ́ a rí àgbo àtọ̀sí nínú wọn?
Àtọ̀sí wà.
Ẹ ṣáwọ̀.
Àgbo àtọ̀sí wà. Ẹ wo tí ẹ ń wájú mi tí mo gbé dání, tàtọ̀sí ni. Nítorí ká fi síbà ojú pé kì í sẹ́nìkan ṣoṣo ló máa béèrè lójúmọ́. Èèyàn bí mẹ́ta, mẹ́rin, márùn, kódà jọ́ mi 10 lè wá béèrè. Ní ẹ sọ pé ẹbẹ̀ lẹ́ẹ̀kan pé àrùn gbajúmọ̀, ní ẹgbẹ́ lágbo gbajúmọ̀ àtọ̀sí ẹ tẹ́ ń wè tàtọ̀sí ni.
Ìyẹn ni pé ẹ mọ́ ń ṣe é tà.
Àmọ́ ń fún àwọn èèyàn dáadáa.
Àwọn tó bá ti mú wọn, àwọn ẹlòmíràn wá láti pé ká ṣe báǹkù fáwọn, ṣùgbọ́n káwọn lò ń bí kó lè lọ lára wọn, inshallah, pẹ̀lú àṣẹ Ọlọ́run ní wà.
Ọ̀dà tó wá wà nílẹ̀ yìí, àwọn nǹkan wo gan lẹ fi pẹ̀lú ẹ̀?
Àwọn nǹkan tí a rà lọ́dọ̀ àwọn eléwé ọmọ náà ni àwọn bíi bàkà,
Ṣé ìjà rí àwọn kinní yẹn?
ẹ̀pàkún àti Àti àwọn no, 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 kò sí, àti mix ẹ̀ sínú ẹ̀.
Sínú ẹ̀.
Ẹ̀ ó ti wà nú ẹ̀, ó ti wà nú ẹ̀, ó ti wà nú ẹ̀, kò sí bí báyìí, kò sí bí báyìí.
Ẹ sọ̀rọ̀ àwọn eléwé ọmọ ní ìsìn.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ àjọṣepọ̀ kankan wà láàrin àtàwọn eléwé?
Dáadáa, gbogbo tá à ń ṣe pátá, ọ̀dọ̀ wọn la ti máa ń rà. Ewé ni gbogbo tá à ń wò tẹ́ tá a kó jọ wọn yìí, bíi ewé àti egbò tẹ́ ń wò tá a kó jọ sókè wọn yìí, ọ̀dọ̀ wọn la ti máa ń rà láti máa fi ṣiṣẹ́ fún àwọn èèyàn.
Gbogbo tẹ́ kó jọ yìí ló sì lórúkọ tí jẹ́, ló níṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń ṣe.
Pátápátá. Pátápátá, pátápátá.
Bàbá wa, gbogbo igbó ti di ilé tán.
Náà. Bẹ́ẹ̀ni.
Gbogbo ìgbẹ́ ti dọjà.
Bẹ́ẹ̀ni, àdúpẹ́.
Abala wọn ṣe mọ̀ pé láyé ijó àwọn bàbá wa, wọn a máa bọ́ sẹ́yìn kùlé kí wọ́n já ewé ó kan kan fi kún èjì kan gbó pọ̀. Ǹjẹ́ ẹ̀sìn rewé já láàrin ìgboro bíi títí ìgbà ìwáṣẹ̀ ní àsìkò yìí?
Ẹ ṣe, olóòtú. Tá a bá fẹ́ jáwé nísìn, tí ìbáṣe tó bá wà ní ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ilé báyìí, a tún máa ń lọ sọ́nà tó jìnnà díẹ̀ láti lọ wá mi.
Pé àwọn bo?
Ẹ ṣeun. Dúró bí nísìn, a lè lọ bí ọ̀tẹ̀ fún, a lè lọ síbi ọ̀nà káàdì Iléṣà ká lọ wíwé ńbẹ, torí gbogbo tá à ń ti rí wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti dìlú, ó ti dìgboro, kò sáàyè púpọ̀ mọ́. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tá a wá tó wà nítòsí bíi mẹ́sù nǹkan kan nìkan ni a lè rí tó ń lálẹ́ fún ní àdúgbò. Ọ̀pọ̀ ẹnu ẹ̀ ni wọ́n kó wá láti Ìlọrin, gẹ́gẹ́ bí àwọn eléwé tí mo sọ sọ lẹ́ẹ̀kan, bí àwọn eléwé ọmọ tàbí ní alájẹsọpọ̀. Ọ̀pọ̀ ẹnu ẹ̀ ìtàn kó wá láti Ìlọrin tó wá látọ̀fà ló pọ̀ tàtúmọ̀ lọ́wọ́ wọn. Èyí tá a bá lè rí nítòsí bí, àmọ́ ń bẹ̀ wọ́n gbà pé ẹ̀yin ará Ọ̀fà o, ẹ bá mú kaba, ẹ bá mú kaba, ẹ bá mú kaba, wọ́n sì bá mú wa tán máa ń bọ̀. Ìlọrin náà, láti Ìlọrin náà wọ́n mú wa fún wa, á rà fún wọn lówó, á sì fi ṣètọ́jú fáwọn èèyàn.
Ẹ ṣeun ṣe, bàbá wa, a kì í pé ẹkùn látàárọ̀. Ẹ má gbàgbé ètò ìṣẹ̀ǹbáyé náà lẹ́ ń wò láti kàn ní Jígí Alára. Bí gbogbo ó ṣe mọ wà lálàáfíà, òun náà ló jẹ wá lógún láṣẹ Elédùmarè. Àìsàn tàbí àrùn kò ní fi àgọ́ ara wa ṣe bùgbé. Bàbá wa, gbogbo ẹni tó bá ní àìlera ìlara tàbí ó ti lẹ́ni tó ní lẹ́gbẹ̀ẹ́, ìmọ̀ràn wọn gan lẹ́ni fúnrú ẹni bẹ́ẹ̀?
Àdúpẹ́ fọlọ́, ká má dé mọ́lé o. Àrùn níyẹn pé fi mí pamọ́ kí n pa ọ́, ṣùgbọ́n fi mí hàn kí n tó ọ jáde, kí n kó kí á ní òkú lára èèyàn ní bá fi rẹ̀ pamọ́ o. Ẹni tí nǹkan bá ti ń ṣe, ẹ jẹ́ ká tètè gbé lọ ilé ìwòsàn. Ẹ wá sọ́dọ̀ bàbá Nokia, bẹ̀rẹ̀ tún lọ sọ́sìpítù, ẹ tún lọ bí ẹra yín wò, ó ṣe pàtàkì o. Ẹ má jókòó sílé o, torí àrùn ń pààyàn, àrùn ń pààyàn o.
Bàbá ẹ, pẹ̀lú gbogbo òkìkí yìí, pẹ̀lú dáúlà tọ́lọ̀ ń ṣe fún yín nídìí iṣẹ́ ìṣègùn, ǹjẹ́ béèyàn bá wá sọ́dọ̀ yín fún ìwòsàn àìlera kan, ṣé owó rọ̀gùnrọ̀gùn mọ̀ ni ó mọ̀ fẹ́ máa náyàn báwọn láti rí ìwòsàn?
Àdúpẹ́. Àdúpẹ́. Ẹ ṣe, àdúpẹ́. Àwọn tí wọ́n ń wá bí mọ̀, gbogbo ẹni tí ń wá bí nígbà tí àwọn bàbá ti wá wà tí wọ́n ń ṣe, ọ̀fẹ́ náà máa ń ṣe fún yàn.
Kábíyèsí.
Ọ̀fẹ́. Ẹ wàá padà wá fún wọn ní ẹ̀jẹ̀ tó bá wù yín, ẹ wàá fún wọn, wọ́n béèrè, wọ́n fún yín lọ́fẹ̀ẹ́ ni. Ṣùgbọ́n sìn ẹ̀ tó bá lọ tiwa náà, ìṣèké bọ́yá à ń gbó pọ̀ lọ wọn, àgbo wa náà bẹ̀rẹ̀ láti kàn báyà bíi 200, 300. Ètò pọ̀ jù náà ní ₦600 nínú
Náírà àbí thousand?
₦600 náírà. Èyí tẹ́ wá lẹ̀ 1,000, 2,000 wà. Tẹ́ ẹ bá ní àìlera míì, irú àtọ̀sí tẹ́ ẹ dákọ̀ ń sìn, tó bá débi ní ara nǹkan rẹ nísìn, yóò sanwó ni. Tí bà ibà, orífọ́, jẹ̀dí kankan, owó kéékèèké làwọn ẹ̀, ṣùgbọ́n ẹni tó ládọ̀ sí yóò sanwó.
Ṣùgbọ́n kì í sowó tó gun pa náà.
Bí 1,000, 2,000 náà ni.
Torí ẹ mọ̀ Ẹlòmíín bá ń gbúrò bàbá Nokia, bàbá Nokia ti di international.
owó tó pọ̀ rẹpẹtẹ.
Bàbá ń ló kọ́.
Ọlá àìfowólé ta àìfowólé àwọn èèyàn yóò jẹ́ wọ́n sá lọ́dọ̀ wa.
Kábíyèsí Ọlọ́run.
Wọn bá díẹ̀ díẹ̀ là ń gbà lọ́wọ́ wọn, a sì dúpẹ́ pé Ọlọ́run fún àlùbáríkà sí.
Ó dáa.
Ẹ̀yin náà mọ alábàríkà.
Àṣẹ.
Ẹ̀yin náà ò ní ṣiṣẹ́ o.
Àṣẹ. Ó dáa.
Ilẹ̀ mọ́lẹ̀ kò ní ṣe yóò ọmọ yín ó yè o.
Àṣẹ.
Kárí o.
Ó dáa, ká tó mọ́ ọ lọ lórí ètò, kí ni àfojúsùn yín fún iṣẹ́ ìṣègùn yìí lọ́jọ́ iwájú?
Ẹ ṣeun, adúpẹ́ olóòtú.
Ẹ iṣẹ́ ìgùn ni pé kí àwọn bá tá a bá lọ́mọ, tá a bá mọ̀ nípa iṣẹ́ yìí tọ́lọ̀ ń fún wa, tó gbà fún wa, bí Ọlọ́run ṣe ń ṣàánú wa yìí, tó ṣàánú ẹ̀yin náà, ẹ jẹ́ kí ọmọ yín wà ń bẹ̀ ni o. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín wà ń bẹ̀ ní pàtàkì láì fi wọn mọ́ wọn tàbá fi tọ́tí tọ́tà fi wọn mọ́ yọ padà di iná ni. Èyí gbọ́dọ̀ fi wọn mọ́ o. Ọmọ ẹ̀ gbọ́dọ̀ mọ̀ ń pa tẹ́tẹ́ yẹn ń ṣe òní iṣẹ́ rẹ ni, kì í ṣe iṣẹ́ bí o. Iṣẹ́ dáadáa ni táwa ń ṣe yìí, táyé mọ̀yàn mọ̀. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Tán bá ń tà ń sọ yìí tí gbọ́dọ̀ bóyá mi ṣe gbéraga bí gbọ́nú, inshallah á rí àwọn tí wọ́n sọ nípa wa fún yín níbi ẹ̀ṣẹ̀ wáyé pé àwọn dọ́dọ̀ wà bá rí nǹkan báyìí, nǹkan báyìí làwọn bá lọ, nǹkan báyìí làwọn bá wá. Ẹ fọmọ yín síbẹ̀ o, kọ́mọ bá parun. Ẹ fọmọ síbẹ̀ ni o, ẹ gbọ́dọ̀ fọmọ síbẹ̀ ni o. Ẹni ọjọ́ iwájú tó ti yẹ bá ní ìsinmi wọn náà lákùnjọ kan ṣùgbọ́n táwa fílẹ̀ òní kú, àwọn oníṣẹ́ máa tẹ́yìn sí wọ́n tún máa ti sẹ́yìn padà lọ. Àwọn olóòfò ọmọ ni wọ́n síbẹ̀ bó ṣe rí nu àtọ̀lẹ̀ lọ́lẹ̀ tàdá ẹ máa wí ẹ̀yìn àdá kan kọ́ ẹ bá ti sànú àrẹ tó bá dàn bẹ́ẹ̀ ẹ bá dàn rẹ ẹ bó ṣe rí nu.
Kódà ẹ ṣeun, ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí gbogbo ẹni tó wò.
Orúkọ mi ni Abdulganiyu Adédòkun.
Bàbá Nokia.
Bàbá Nokia.
Nílùú
Nílùú Ògbòrò Òṣogbo, Láyétòrò, nọ́mbà 19 Salt Street, Láyétòrò, Òṣogbo.
Ẹ ṣeun bàbá wa. Ǹjẹ́ bàbá tún pè yín lọ́jọ́ mi àti bàbá tún wá bá yín lálejò, ǹjẹ́ ṣẹ́ tún tẹ́wọ́ gbà wá tọwọ́ tẹsẹ̀?
Inshallah. Inshallah. Ah, inú mi dùn sí i torí ọmọlúwàbí ni ẹ̀yin lẹ ń jẹ́ ká mọ̀ pé ìṣẹ̀ṣe wà, ìṣẹ̀ṣe wà o, ìṣẹ̀ṣe oògùn wà, ìwòsàn wà tó jẹ́ tìbílẹ̀ gan, confam tó bá wà dà tó wà dáadáa. Ìgbọ́n táwọn fi ń gbọ́ àní táwọn sọ iṣẹ́, inshallah, tẹ́bálẹ̀ gbé jáde lórí ẹ̀ rà àwọn ọ̀pọ̀lọpọ̀ tó kọ́mẹ̀ lórí táwa sọ yìí lọ́pẹ́ ìrọ̀rùn bó tó bá ní tó bó ṣe wà nìyẹn. Ẹ bá pè wá wá o, à á dà ń lóhùn, kódà á rọ̀ àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Kò ní ṣe yín o, ikú ò ní pa yín o, ikú òjijì ò ní pa yín o, mo ò ní sí ń ta o, mo sì ní sí mú pẹ̀lú àṣẹ Ọlọ́run, mo ò ní fi àṣẹ lòmíì. Ọ̀la aláwùlà ọ̀la kúwàtà ìlà ìlà ilẹ̀ ẹ̀sìn.
Ó náà lẹ ti ń gbọ́ ẹ látẹnu bàbá wa, Bàbá Nokia, láti ìlú Òṣogbo látàárọ̀. Ẹ bá wá ní ìbéèrè kan tẹ́ fẹ́ béèrè lórí àkòrí tá à ń bá bọ̀ àti tàbí lórí nǹkan tí bàbá wa sọ, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójúmọ́ máa wòrán yín o, ẹ mọ̀ tẹ̀ sójú ẹ̀, á sì mọ̀ jẹ́yìn láṣẹ lọ́wọ́ Elédùmarè. Táìsàn bá ti ń ṣe èèyàn, èèyàn máa ń ké ni o. Wọ́n ní bàbá wa náà ti sọ lẹ́ẹ̀kan, wọ́n ní tú mi síta kí n fi ọ́ lẹ̀ lórúkọ tárùn jẹ́ o, bomi mọ́ra kí n pa ọ́ láàrùn jẹ́, àní fi àìsàn lùgbà láṣẹ Èdùmàrè ọba. Ẹ abala náà ní tẹnubodò. Ẹ jẹ́ ká wá lọ báyìí, ká lọ gbé èrò aráàlú. Ètò ìsìn tẹ̀ sọ̀rọ̀ wájú. Ewé ń jẹ́, òògùn wà, ìwòsàn bẹ nílẹ̀ Yorùbá. Ẹ kú kalẹ̀.
Orúkọ mi ni Haruna Abdulganiyu. Nípa ti ewé àti egbò, ìwúlò ewé àtegbò lára wa. So ó dáa kí a máa lo ewé àtegbò fún ìwòsàn ara wa, ká má máa sọ wípé bóyá pé oògùn òyìnbó, oògùn òyìnbó, oògùn òyìnbó nìkan ni ká máa fi ṣe ìwòsàn ara wa. A sọ wípé rárá pé ká má ṣe, ká má lo oògùn òyìnbó, ṣùgbọ́n tá a bá ṣe ń lo ti oògùn òyìnbó, ká máa lo ti ìbílẹ̀ náà, torí méjèèjì náà ló ń ṣiṣẹ́ fágọ́ ara wa. Oògùn òyìnbó nìkan ò lè kó gbogbo ẹ̀ tán lára, a nílò ìbílẹ̀ náà, àti pé ìbílẹ̀ yìí làwọn bàbá bàbá wa ti ń lò láyé àtijọ́ tó fi ń ṣe ìtọ́jú ìwòsàn lára. So bó ṣe jẹ́ nìyẹn. A nípa pé títí àtọ̀sí, ó dáa kí a máa lo àgbo láti fi tún àgọ́ ara wa ṣe pátápátá, torí tá a bá sọ wípé oògùn òyìnbó, oògùn òyìnbó, oògùn òyìnbó nìkan la fẹ́ máa fi ṣe ìwòsàn nínú ara, kò ní kó tán. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìbílẹ̀, tá a bá ní gbàgbé gbogbo kí oògùn òyìnbó gan tó dé, ìbílẹ̀ yìí làwọn bàbá tó ti fi lò, tó fi gbá àwọn àgbàlagbà míì gan dàgbà. Bẹ́ẹ̀ ni. So gẹ́gẹ́ bí mo ṣe sọ yìí, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Oògùn òyìnbó, ká má sọ pé ká má depend lórí rẹ̀ nìkan pé òun nìkan là á máa lò, ká máa lo tìbílẹ̀ náà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, orúkọ mi ni Haruna Ganiyu ìkànnì.
Orúkọ mi ni Lateef Okunlọlá.
Ǹjẹ́ ewé àti egbò sì ń bẹ?
Àtọ̀sí ó jẹ́ àrùn tó jẹ́ pé gbajúmọ̀. Kò sí gbogbo nǹkan báyìí, bí jẹ̀dí ni o, gbogbo ẹ̀ ni o, ibà ni o, tẹ́ bá ti lò báyìí. Mo ti rí ẹni tó jẹ́ pé ó lóun ti lọ sọ hospital kan tó jẹ́ pé òun lọ òun gba bẹ́ẹ̀ bí ẹ̀bí ẹ̀ta mẹ́rin. Mo ní kí ni sọ agbẹ́rẹ́ wọ́n bàbá náà kí àgbẹ̀ kí ni báyìí, ó lọ báyìí, ó dé báyìí wá fún ròyìn ní ó ní ó dá. In fact, bàbá yẹn, Ọlọ́run gbà fún wọn gan-an, Ọlọ́run sì máa gbà fún wọn.
Tọ́ ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Ọba Olódùmarè, ọba tó tún fún wa láǹfààní láti ṣe ètò ìṣẹ̀ǹbáyé tòní. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olùfẹ́ wa, ẹ̀yin òǹwòran wa. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ máa share ẹ̀, kẹ́ máa pín káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ like, kẹ́ subscribe, Tó jẹ́ wípé tí a bá tún ti ṣe àgbéjáde ètò míì, ẹ lè tètè rí lórí ẹ̀rọ gàásìmílétí yín. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gá wa nílé iṣẹ́ yìí, nílé iṣẹ́ Jígí Alára 24.
Adé ọmọdé ọmọ
Bámikọ́lé. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn amójú ẹ̀rọ wa, àwọn tí wọ́n wà lẹ́yìn kámẹ́rà, àwọn tó ń gbé sókè, tó ń gbé sódò, tẹ́ fi ń láǹfààní láti gbọ́ wa. Ǹjẹ́ a ti fi tọmọdé wí tò ní ẹ̀yin àgbà, ẹ bá wa fi àgbààgbà èyí abáwí tó bá kù díẹ̀ káàtó orí ní kẹ́ ẹ fi jìn wá, nítorí pé àwa ti jáwé oríjìn lónìí. Ọmọdé ò ní mọ ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ǹjẹ́ kí n tó máa lọ lónìí, títí ọjọ́ mi tàtún máa láǹfààní láti pàdé, Adétọ́lá Adémọ́lá Mr Royalty lórúkọ mi, ọmọ onílé méjì ní kírun àgùnbẹ́ onílé òbí ilé olóje làkọ́kọ́ ilé ìyálòde nìkejì lórúkọ ẹnìkejì mi.
Ẹ ṣeun ṣeun tẹ́ ń gbọ́ wa o. Ọmọ́wùmí Àbíòye àyàbá gbogbo ṣe lèmi jẹ́, Wùmí Àrà làwọn tèmi ń pè mí. Bẹ́ẹ̀ bá ti wá fẹ́ wa lónìí, tẹ́ like wa, tẹ́ share wa, ẹ tún ṣe bẹ́ẹ̀ kẹ́ tún darapọ̀ mọ́ wa lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀ náà.
Àṣẹ.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.